Arọ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgè fún wa síwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbà kíyámà. Èyí tí a ó fi rán wa létí ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ni nípa àwọn nǹkan tó jíṣẹ́ ńlá pè ní al-ghuraba, àwọn àlejò. Gharib lédè Lárúbá òun là ń pè ní àlejò. Àlejò yìí nínú àdísì, ìtumọ̀ rẹ̀ pín sí méjì. Tèdè tí Lárúbáwá tá ń pè lálejò, tó bá lọ lúmi tí kìí ṣe lu yín, ó ti dàlejò ń bẹ. Àlejò táwọn wá ń sọ ń parẹ́ lónìí tó jíṣẹ́ ńlá sàlásàn sọ nínú àdísì Abu Huraira, ìní pé ní kó dúó, kó gbá ẹ̀sìn rẹ̀ mú, kó má fi ẹ̀sìn ṣàwàdà. Gbogbo ntọ́lọ́mbá ní kó ṣe kó máa ṣe, gbogbo ntọ́jíṣẹ́ bá ní kó máa ṣe kó máa ṣe, gbogbo ntọ́lọ́mbá ní kó jìnà sí kó jìnà sí tẹfẹ́tẹfẹ́, gbogbo ntọ́jíṣẹ́ bá ní ó máa ṣe kó máa ṣe. Eléyìí là ń pè ní istikama. Àwọn tí wọ́n bá ní irú àgbọ́yé yìí lọ́wọ́, àwọn là ń pè ní gúrabá. Òjíṣẹ́ wa ṣàlàyé wọn tó kún. Ó ní àwọn tí wọ́n ń dúró ti ẹ̀sìn lásìkò ìgbà táwọn èèyàn wọn ò tẹ ẹ̀sìn sìn ọ́n pàápàá ẹ̀sìn ni ẹ̀ ń ṣe. Ó wá tún ṣàlàyé pé ní àwọn ní wọ́n ń tọ́ wọn èèyàn ṣe lẹ́yìn ìgbà tí wọ́n túnra wọn ṣe tán. Yuslihuna ma afsada an-nas, in táwọn èèyàn bàjẹ́ àwọn ń tún ṣe. Ẹ jẹ́ ká jẹ́ nínú àwọn tá à ń pè ní gúrabá yìí, torí àsìkò tá a wà yìí, àwọn ẹ̀ṣẹ̀ àìmọye táwọn èèyàn ń rí tí wọ́n mọ̀ tí wọ́n sì ń ṣe, tọba wá bí wọ́n ní gbogbo ayé náà ní ń ṣe, ta ló tó wá kù mọ́? Ẹni tí ó bá lágbọ̀ọ́yé eléyìí, ẹni tó kù mọ́, kò sẹ́ni tó kù mọ́, ó sì bára rẹ̀ nínú ìyà Ọlọ́run ọba. Torí náà nǹkan, ẹ jẹ́ ká máa ṣe gbìyànjú, ká máa ṣe ntọ́lọ̀ ní a ṣe, ká máa wẹ̀yìn, ká máa wẹ̀yìn pé ní àwọn tí ń wù àbàjẹ́ á pọ̀ jù. Ọlọ́run ti sọ fún wa nínú Kùránì, Suratul An'am, àlàyé tó ṣe fún wa ìní pé ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ò ní dúó déédéé. Àyà 116 Suratul An'am, onítọ́ bá tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n sì ọlọ́nà nígbà tí wọ́n ti síra wọn lọ́nà tán. Yudilluka an sabilillah. Àwọn tí wọ́n ti ṣìnà, ní tí wọ́n kàn tẹ̀lé, wọn ò mọ tí wọ́n tẹ̀lé gan fúnra wọn, ò mọ tí wọ́n wá sí ilé ayé. Torí náà kọ́ mọ́ wà nínú wọn, wà náà tí wọ́n tẹ̀lé Alukurani àti sunna òjíṣẹ́ ńlá Muhammad sísọ. Ìta tún sọ náà ní pé ní ààwẹ̀ ń bẹ lọ́la àti ọ̀túnla, jọ́ kẹsàn-án àtọjọ́ kẹwàá oṣù Muharram tó ti wà nínú sunna òjíṣẹ́ ńlá Muhammad sallam. Àwọn kan ti bẹ̀rẹ̀ lónìí, kò síjà, ọba gbà lónìí, kó gbà lọ́la, kó gbà lọ́túnla, kó tún gbà lọ́jọ́ Monday bákan náà, kó tún gbà lọ́jọ́ àlàrúbá àtọjọ́ àlàmísì àtọjọ́ Jímọ̀ tí ń bọ̀. Gbogbo rẹ̀ ń bẹ nínú sunna òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallam. Ẹni tí ò bá lè gbà, kò síjà, ẹ má jà á fi kún tó wà ńlẹ̀ẹ́lẹ̀. Ọlọ́run ọba òun náà ní abẹ kó má ṣàì ṣe olùdarí fún àwọn olórí wa àti gbogbo wa náà, kó jẹ́ kí á jìnnà sí gbogbo tí tá à ń pè lẹ́sẹ̀ tefetefe. Àmín. We give thanks to Almighty Allah